Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 20 nínú oṣù kínní. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà ní ọdún kan ní èdè abínibí. Lónìí, à ń kà nínú ìwé Jẹ́nẹ́sísì orí 39 àti Jẹ́nẹ́sísì orí 40. Ìhìnrere ti Mátíù orí 19. Lẹ́yìn náà, à ka orin Dáfídì orí 18. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa láti jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́nẹ́sísì orí 39. Jósẹ́fù àti aya Pọtifárì. A sì mú Jósẹ́fù sọ̀kalẹ̀ wá sí Íjíbítì. Pọtifárì ìjòyè Fáráò kan, olórí ẹ̀ṣọ́, ará Íjíbítì, sì rà á lọ́wọ́ àwọn ará Iṣmaeli tí ó mú un sọ̀kalẹ̀ wá síbẹ̀. Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣe aláìsìkí ènìyàn, ó sì wà ní ilé Olúwa rẹ̀ ará Íjíbítì náà. Olúwa rẹ̀ sì rí i pé Olúwa pẹ̀lú rẹ̀, àti pé Olúwa mú ohun gbogbo tí ó ṣe dára lé ọwọ́ rẹ̀. Jósẹ́fù sì rí ojú rere lé ojú rẹ̀, òun sì ń sìn ín, ó sì fi jẹ olórí ilé rẹ̀, àti ohun gbogbo tí ó ní, òun ni ó fi lé lọ́wọ́. Ó sì ṣe láti ìgbà tí ó ti fi Jósẹ́fù jẹ olórí ilé rẹ̀ àti olórí ohun gbogbo tí ó ní, ni Olúwa bù sí ilé ará Íjíbítì náà nítorí Jósẹ́fù. Ìbùkún Olúwa sì wà lára ohun gbogbo tí ó ní ní ilé àti ilé oko. Ó sì fi ohun gbogbo tí ó ní sí ọwọ́ Jósẹ́fù, kò sì mọ ohun tí òun ní bí kò ṣe oúnjẹ tí ó ń jẹ. Jósẹ́fù sì ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ni aya Olúwa rẹ̀ gbé ojú lé Jósẹ́fù, ó sì wí pé, "Bá mi ṣe." Ṣùgbọ́n òun kọ̀, ó sì wí fún aya Olúwa rẹ̀ pé, "Kíyèsi i, Olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé, ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ í ṣe. Ǹjẹ́ èmi ó ha ti ṣe hu ìwà búburú ńlá yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run?" Ó sì ṣe, bí ó ti ń sọ fún Jósẹ́fù lójoojúmọ́, tí òun kò sì gbọ́ tirẹ̀ láti dùbúlẹ̀ tì í tàbí láti bá a ṣe. Ó sì ṣe níwọ̀n àkókò yìí tí Jósẹ́fù wọlé lọ láti ṣe iṣẹ́ rẹ̀, tí kò sì sí ẹnìkan nínú àwọn ọkùnrin ilé nínú ilé níbẹ̀. Òun sì di Jósẹ́fù lé aṣọ mú, ó wí pé, "Bá mi ṣe." Òun sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́, ó sì sá, ó bọ́ sóde. Ó sì ṣe, nígbà tí ó rí i pé Jósẹ́fù jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́ tí ó sì sá jáde, nígbà náà li ó ké pe àwọn ọkùnrin ilé rẹ̀. Ó sì wí fún wọn pé, "Ẹ wò ó, ó mú Hébérù kan wọlé tọ̀ wá wá láti fi wá ṣe ẹlẹ́yà. Ó wọlé tọ̀ mí wá láti bá mi ṣe, mo sì kígbe lé ohùn rara. Ó sì ṣe, nígbà tí ó gbọ́ pé mo gbé ohùn mi sókè tí mo sì kígbe, ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì sá, ó bọ́ sóde. Ó sì fi aṣọ Jósẹ́fù lélẹ̀ lé ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀ títí Olúwa rẹ̀ fi bọ̀ wá ilé. Ó sì wí fún un bí ọ̀rọ̀ wọ̀nyí pé, "Ẹrú Hébérù tí ìwọ mú tọ̀ wá wá, ó wọlé tọ̀ mí láti fi mí ṣe ẹlẹ́yà. Ó sì ṣe, bí mo ti gbé ohùn mi sókè tí mo sì ké, ó sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì sá jáde. Ó sì ṣe, nígbà tí Olúwa rẹ̀ gbọ́ ọ̀rọ̀ aya rẹ̀ tí ó sọ fún un wí pé, Báyìí báyìí li ẹrú rẹ ṣe sí mi. Ó bínú gidigidi. Olúwa Jósẹ́fù sì mú un, ó sì fi sínú túbú níbi tí a gbé ń de àwọn ará túbú ọba, ó sì wà níbẹ̀ nínú túbú. Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣàánú fún un, ó sì fún un ní ojúrere lí ojú onítúbú. Onítúbú sì fi gbogbo àwọn ará túbú tí ó wà nínú túbú lé Jósẹ́fù lọ́wọ́. Ohunkóhun tí wọ́n bá sì ṣe níbẹ̀, òun li olùṣe rẹ̀. Onítúbú kò sì bojú wo ohun kan tí ó wà lí ọwọ́ rẹ̀, nítorí tí Olúwa wà pẹ̀lú rẹ̀, àti ohun tí ó ṣe, Olúwa mú un dára. Jẹ́nẹ́sísì orí 40. Jósẹ́fù túmọ̀ àlá àwọn ẹlẹ́wọ̀n méjì. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí li agbọ́tí ọba Íjíbítì àti alásè rẹ̀ ṣẹ ọba Íjíbítì olúwa wọn. Fáráò sì bínú sí méjì nínú àwọn ìjòyè rẹ̀, sí olórí àwọn agbọ́tí àti sí olórí àwọn alásè. Ó sì fi wọ́n sínú túbú nínú ilé olórí ẹ̀ṣọ́, sínú túbú tí a gbé de Jósẹ́fù sí. Olórí ẹ̀ṣọ́ náà sì fi Jósẹ́fù jẹ olórí wọn, ó sì ń ṣe ìtọ́jú wọn, wọ́n sì pẹ́ díẹ̀ nínú túbú náà. Àwọn méjèèjì sì lá àlá kan, olúkúlùkù lá àlá tirẹ̀ lí òru kan náà, olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀, agbọ́tí àti alásè ọba Íjíbítì tí a dè sínú túbú náà. Jósẹ́fù sì wọlé tọ̀ wọ́n lọ lí òwúrọ̀, ó sì wò wọ́n, sì kíyèsi i, wọ́n fajúro. Ó sì bi àwọn ìjòyè Fáráò tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ilé túbú olúwa rẹ̀ pé, Èéṣe tí ojú yín fi burú bẹ́ẹ̀ lónìí? Wọ́n sì wí fún un pé, Àwa lá àlá, kò sì sí onítúmọ̀ rẹ̀. Jósẹ́fù sì wí fún wọn pé, Ti Ọlọ́run kí ìtumọ̀ í ṣe dandan. Èmi bẹ̀ yín, ẹ rọ́ wọn fún mi. Olórí agbọ́tí sì rọ́ àlá tirẹ̀ fún Jósẹ́fù, ó sì wí fún un pé, Lí ojú àlá mi, kíyèsi i, àjàrà kan wà níwájú mi, àti lára àjàrà náà li ẹ̀ka mẹ́ta wà, ó sì rudi, ìtànná rẹ̀ sì tú jáde, àti ṣírí rẹ̀ sì so èso àjàrà tí ó pọ́n. Ago Fáráò sì wà lí ọwọ́ mi, èmi sì mú èso àjàrà náà, mo sì fún wọn sínú ago Fáráò, mo sì fi ago náà lé Fáráò lọ́wọ́. Jósẹ́fù sì wí fún un pé, Ìtumọ̀ rẹ̀ li èyí, ẹ̀ka mẹ́ta nì, ijọ́ mẹ́ta ni. Ní ijọ́ mẹ́ta òní ni Fáráò yóò gbé orí rẹ sókè, yóò sì mú ọ padà sí ipò rẹ. Ìwọ ó sì fi ago lé Fáráò lí ọwọ́ gẹ́gẹ́ bí ti ìgbà ìṣáájú, nígbà tí ìwọ ti ṣe agbọ́tí rẹ̀. Ṣùgbọ́n kí o rántí mi nígbà tí ó bá dára fún ọ, kí o sì fi ìṣeun rẹ hàn fún mi, èmi bẹ̀ ọ́, kí o sì dá orúkọ mi fún Fáráò, kí o sì mú mi jáde nínú ilé yìí. Nítòótọ́, jíjí li a jí mi tà láti ilẹ̀ àwọn Hébérù wá, àti níhìn-ín yìí pẹ̀lú, èmi kò ṣe nǹkan tí wọ́n fi mí sínú ihò túbú yìí. Nígbà tí olórí alásè rí i pé ìtumọ̀ àlá náà dára, ó sì wí fún Jósẹ́fù pé, Èmi wà lí ojú àlá mi pẹ̀lú, sì kíyèsi i, èmi ru agbọ̀n àkàrà funfun mẹ́ta lí orí mi, àti nínú agbọ̀n tí ó wà lókè li onírúurú oúnjẹ sísè wà fún Fáráò. Àwọn ẹyẹ sì ń jẹ nínú agbọ̀n náà tí ó wà lí orí mi. Jósẹ́fù sì dáhùn, ó sì wí pé, Ìtumọ̀ rẹ̀ li èyí, agbọ̀n mẹ́ta nì, ijọ́ mẹ́ta ni. Ní ijọ́ mẹ́ta òní ni Fáráò yóò gbé orí rẹ kúrò lára rẹ, yóò sì so ọ́ rọ̀ lórí igi kan.
Àwọn ẹyẹ yóò sì máa jẹ ẹran ara rẹ kúrò lára rẹ. Ó sì ṣe ní ijọ́ kẹta, tí í ṣe ọjọ́ ìbí Fáráò, tí ó ṣe àsè fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ gbogbo. Ó sì gbé orí olórí agbọ́tí sókè, àti ti olórí àwọn alásè láàrín àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ó sì tún mú olórí agbọ́tí padà sí ipò rẹ̀, òun sì fi ago lé Fáráò lé ọwọ́. Ṣùgbọ́n olórí alásè li ó sọ̀rọ̀ bí Jósẹ́fù ti túmọ̀ àlá náà fún wọn. Ṣùgbọ́n olórí agbọ́tí kò rántí Jósẹ́fù, ó gbàgbé rẹ̀. Mátíù orí 19. Ẹ̀kọ́ nípa ipò ọkọ àti aya sí ara wọn. Ó sì ṣe, nígbà tí Jésù parí ọ̀rọ̀ wọ̀nyí tán, ó kúrò ní Gálílì, ó sì lọ sí ẹ̀kún Jùdíà lí òkè odò Jọ́dánì. Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì tọ̀ ọ́ lẹ́yìn, ó sì mú wọn lára dá níbẹ̀. Àwọn Farisí sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n ń dán an wò, wọ́n sì wí fún un pé, Ó ha tọ́ fún ọkùnrin kí ó kọ aya rẹ̀ sílẹ̀ nítorí ọ̀ràn gbogbo? Ó dáhùn ó sì wí fún wọn pé, Ẹ̀yin kò ti kà á pé, ẹni tí ó dá wọn nígbà àtètèkọ́ṣe, ó dá wọn ti akọ àti abo. Ó sì wí pé, nítorí èyí li ọkùnrin yóò ṣe fi baba àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Nítorí náà wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. Nítorí náà ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan, kí ènìyàn kí ó má ṣe yà wọ́n. Wọ́n wí fún un pé, Èéṣe tí Mósè fi àṣẹ fún wa wí pé kí a fi ìwé ìkọ̀sílẹ̀ fún un kí a sì kọ̀ ọ́ sílẹ̀? Ó wí fún wọn pé, nítorí líle àyà yín ni Mósè ṣe jẹ́ fún yín láti máa kọ aya yín sílẹ̀, ṣùgbọ́n láti ìgbà àtètèkọ́ṣe wá kò rí bẹ́ẹ̀. Mo sì wí fún yín, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀ bí kò ṣe pé nítorí àgbèrè, tí ó sì gbé òmíràn ní ìyàwó, ó ṣe panṣágà. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, bí ọ̀ràn ọkùnrin bá rí báyìí sí aya rẹ̀, kò ṣàǹfààní láti gbé ìyàwó. Ṣùgbọ́n ó wí fún wọn pé, gbogbo ènìyàn kò lè gba ọ̀rọ̀ yìí bí kò ṣe àwọn ẹni tí a fi bùn. Àwọn ìwẹ̀fà mìíràn ń bẹ tí a bí bẹ́ẹ̀ láti inú ìyá wọn wá. Àwọn ìwẹ̀fà mìíràn ń bẹ tí àwọn aráyé sọ di ìwẹ̀fà. Àwọn ìwẹ̀fà sì wà, àwọn tí ó sọ ara wọn di ìwẹ̀fà nítorí ìjọba ọ̀run. Ẹni tí ó bá lè gbà á, kí ó gbà á. Jésù súre fún àwọn ọmọdé. Nígbà náà li a gbé àwọn ọmọ ọwọ́ wá sọ́dọ̀ rẹ̀ kí ó lè fi ọwọ́ lé wọn, kí ó sì gbàdúrà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bá wọn wí. Ṣùgbọ́n Jésù ní, jọ̀wọ́ àwọn ọmọ kékeré, ẹ má sì ṣe dá wọn lẹ́kun àti wá sọ́dọ̀ mi, nítorí ti irú wọn ni ìjọba ọ̀run. Ó sì fi ọwọ́ lé wọn, ó sì lọ kúrò níbẹ̀. Ìtàn ọ̀dọ́mọkùnrin ọlọ́rọ̀. Sì kíyèsi, ènìyàn kan tọ̀ ọ́ wá, ó wí fún un pé, Olùkọ́ni rere, ohun rere kí li èmi ó ṣe kí èmi kí ó lè ní ìyè àìnípẹ̀kun? Ó sì wí fún un pé, Èéṣe tí ìwọ fi pè mí lé ẹni rere? Ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni li Ọlọ́run. Ṣùgbọ́n bí ìwọ bá ń fẹ́ wọ ibi ìyè, pa òfin mọ́. Ó bi í léèrè pé, Èwo? Jésù wí pé, Ìwọ kò gbọdọ̀ pa ènìyàn, ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọdọ̀ jalè, ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké, bọ̀wọ̀ fún baba òun ìyá rẹ, àti kí ìwọ fẹ́ aládùúgbò rẹ bí ara rẹ. Ọmọdékùnrin náà wí fún un pé, gbogbo nǹkan wọ̀nyí ni mo ti pamọ́ láti ìgbà èwe mi wá, kí li ó kù mí kù? Jésù wí fún un pé, bí ìwọ bá ń fẹ́ pé, Lọ, ta ohun tí o ní, kí o sì fi tọrẹ fún àwọn tálákà, ìwọ ó sì ní ìṣúra lí ọ̀run, sì wá kí o máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí ọmọdékùnrin náà gbọ́ ọ̀rọ̀ náà, ó jáde lọ pẹ̀lú ìbànújẹ́, nítorí tí ó lí ọrọ̀ púpọ̀. Nígbà náà ni Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Lóòótọ́ ni mo wí fún yín pé ó ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run. Mo sì wí fún yín ẹ̀wẹ̀, ó rọrùn fún ìbákasíẹ láti wọ ojú abẹ́rẹ́ jù fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́, ẹnu yà wọ́n gidigidi, wọ́n wí pé, Ǹjẹ́ ta li ó ha lè là? Ṣùgbọ́n Jésù wò wọ́n, ó sì wí fún wọn pé, Ènìyàn li èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Nígbà náà ni Pétérù dáhùn, ó sì wí fún un pé, Wò ó, àwa ti fi gbogbo rẹ̀ sílẹ̀, àwa sì ń tọ̀ ọ́ lẹ́yìn, ǹjẹ́ kí li àwa ó ha ní? Jésù sì wí fún wọn pé, Lóòótọ́ ni mo wí fún yín pé, ẹ̀yin tí ẹ̀ ń tọ̀ mí lẹ́yìn, ní ìgbà àtúnbí, nígbà tí Ọmọ Ènìyàn yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀, ẹ̀yin ó sì jókòó pẹ̀lú lórí ìtẹ́ 12, ẹ̀yin ó máa ṣe ìdájọ́ àwọn ẹ̀yà Ísírẹ́lì 12. Àti gbogbo ẹni tí ó fi ilé sílẹ̀, tàbí arákùnrin, tàbí arábìnrin, tàbí baba, tàbí ìyá, tàbí aya, tàbí ọmọ, tàbí ilẹ̀, nítorí orúkọ mi, wọn ó rí ọrọ̀ọ̀rún gbà, wọn ó sì jogún ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó ṣíwájú ni yóò kẹ́yìn, àwọn tí ó kẹ́yìn ni yóò sì ṣíwájú. Orin Dáfídì orí 18. Orin ìṣẹ́gun. Orin Dáfídì ìránṣẹ́ Olúwa, ẹni tí ó sọ ọ̀rọ̀ orin yìí fún Olúwa ní ọjọ́ tí Olúwa gbà á kúrò lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀ àti lọ́wọ́ Sọ́ọ̀lù. Èmi ó fẹ́ ọ, Olúwa, agbára mi, Olúwa li àpáta mi, àti ìlú olódi mi, àti olùgbàlà mi, Ọlọ́run mi, agbára mi, èmi ó gbẹ́kẹ̀lé e, asà mi, àti ìwo ìgbàlà mi, àti ilé ìṣọ́ gíga mi. Èmi ó ké pe Olúwa tí ó yẹ láti máa yìn, bẹ́ẹ̀ li a ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ìrora ikú yí mi ká, àti ìṣàn omi àwọn ènìyàn búburú dẹ́rùbà mí. Ìrora ipò òkú yí mi káàkiri, ìkẹ́kùn ikú dì mí mú. Nínú ìṣẹ́ mi, èmi ké pe Olúwa, èmi sì sọkún pe Ọlọ́run mi. Ó gbóhùn mi láti inú tẹ́ḿpìlì rẹ̀ wá, ẹkún mi sì wá sí iwájú rẹ̀, àní sí etí rẹ̀. Nígbà náà ni ilẹ̀ mì, ó sì wárìrì, ìpìlẹ̀ òkè pẹ̀lú ṣídìí, ó sì mì, nítorí tí ó bínú. Èéfín ti ihò imú rẹ̀ jáde, àti iná láti ẹnu rẹ̀ wá ń jónirun. Ẹyìn gbiná nípasẹ̀ rẹ̀. Ó tẹrí ọ̀run ba pẹ̀lú, ó sì sọ̀kalẹ̀ wá, òkùnkùn sì ń bẹ lí abẹ́ ẹsẹ̀ rẹ̀. Ó sì gun orí kérúbù, ó sì fò, nítòótọ́ ó ń rá lórí ìyẹ́ apá afẹ́fẹ́. Ó fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀, àní àgọ́ rẹ̀ yí i káàkiri. Omi dúdú àti àwọsánmà ojú ọ̀run ṣíṣú dúdú. Nípa ìmọ́lẹ̀ iwájú rẹ̀, àwọsánmà ṣíṣú dúdú rẹ̀ kọjá lọ, yìnyín àti ẹ̀yìn iná. Olúwa sán àrá pẹ̀lú lí ọ̀run, Ọ̀gá-ògo sì fọ ohùn rẹ̀, yìnyín àti ẹ̀yìn iná. Lóòótọ́ ó rán ọfà rẹ̀ jáde, ó sì tú wọn ká, ọ̀pọ̀lọpọ̀ mọ̀nàmọ́ná li ó sì fi ṣẹ́ wọn túútúú. Nígbà náà ni àwòwò omi odò hàn, a sì rí ìpìlẹ̀ ayé nípa ìbáwí rẹ̀. Olúwa, nípa fífún èémí ihò imú rẹ, ó ránṣẹ́ láti òkè wá, ó mú mi, ó fà mí jáde wá láti Inú omi ńlá. Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára àti lọ́wọ́ àwọn tí ó kórìíra mi, nítorí wọ́n ní agbára jù mí lọ. Wọ́n dojúkọ mí lí ọjọ́ ìpọ́njú mi, ṣùgbọ́n Olúwa li aláfẹ̀yìntì mi. Ó mú mi jáde pẹ̀lú sínú ibi ńlá, ó gbà mí nítorí inú rẹ̀ dùn sí mi. Olúwa san án fún mi gẹ́gẹ́ bí òdodo mi, gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi li ó san án fún mi. Nítorí mo ti ń kíyèsi ọ̀nà Olúwa, èmi kò fi ìkà yà kúrò lọ́dọ̀ Ọlọ́run mi. Nítorí pé gbogbo ìdájọ́ rẹ̀ li ó wà níwájú mi, bẹ́ẹ̀ li èmi kò sì yẹ òfin rẹ̀ kúrò lọ́dọ̀ mi. Èmi sì dúró ṣinṣin pẹ̀lú rẹ̀, èmi sì paramọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi. Nítorí náà li Olúwa ṣe san án fún mi gẹ́gẹ́ bí òdodo mi, gẹ́gẹ́ bí mímọ́ ọwọ́ mi lí ojú rẹ̀. Fún aláàánú ni ìwọ ó fi ara rẹ hàn lí aláàánú, fún ẹni tí ó dúró ṣinṣin ni ìwọ ó fi ara rẹ hàn ní dídúró ṣinṣin. Fún ọlọ́kàn mímọ́ ni ìwọ ó fi ara rẹ hàn ní ọlọ́kàn mímọ́, àti fún ọlọ́kàn wíwọ́ ni ìwọ ó fi ara rẹ hàn lí òǹrorò. Nítorí ìwọ ó gba àwọn olùpọ́njú, ṣùgbọ́n ìwọ ó sọ ojú ìgbéraga kalẹ̀. Nítorí ìwọ yóò tan fìtílà mi, Olúwa Ọlọ́run mi yóò tan ìmọ́lẹ̀ sí òkùnkùn mi. Nítorí pé pẹ̀lú rẹ èmi súré la inú ogun já, àti pẹ̀lú Ọlọ́run mi èmi fo odi kan. Bí ó ṣe ti Ọlọ́run ni, ọ̀nà rẹ̀ pé, a ti rídìí ọ̀rọ̀ Olúwa. Òun li àpáta fún gbogbo àwọn tí ó gbẹ́kẹ̀lé e. Nítorí pé ta ní í ṣe Ọlọ́run bí kò ṣe Olúwa? Tàbí ta ní í ṣe àpáta bí kò ṣe Ọlọ́run wa? Ọlọ́run li ó ń fi agbára dì mí lé àmùrè, ó sì mú ọ̀nà mi pé. Ó ṣe ẹsẹ̀ mi bí ẹsẹ̀ àgbọ̀nrín, ó sì gbé mi ka ibi gíga mi. Ó kọ́ ọwọ́ mi lí ogun jíjà, tó bẹ́ẹ̀ tí apá mi fa ọrùn idẹ. Ìwọ ti fi asà ìgbàlà rẹ fún mi pẹ̀lú, ọwọ́ ọ̀tún rẹ sì gbé mi dúró, àti ìwà pẹ̀lẹ́ rẹ sọ mí di ńlá. Ìwọ sọ ìrìn ẹsẹ̀ mi di ńlá nísàlẹ̀ mi, ní kókó ẹsẹ̀ mi kí ó má ṣe yẹ̀. Èmi ti lé àwọn ọ̀tá mi, èmi sì bá wọn, bẹ́ẹ̀ li èmi kò padà sẹ́yìn títí a fi run wọ́n. Èmi ṣá wọn lí ọgbẹ́ tí wọn kò fi lè dìde, wọ́n ṣubú lé abẹ́ ẹsẹ̀ mi. Nítorí tí ìwọ fi agbára dì mí lé àmùrè sí ogun náà, ìwọ tí ó mú àwọn tí ó dìde sí mi tẹríba lé abẹ́ ẹsẹ̀ mi, ìwọ sì yí ẹ̀yìn àwọn ọ̀tá mi padà fún mi pẹ̀lú. Èmi sì pa àwọn tí ó kórìíra mi run. Wọ́n kígbe, ṣùgbọ́n kò sí ẹni tí ó gbà wọ́n, àní sí Olúwa, ṣùgbọ́n kò dá wọn lí ohùn. Nígbà náà ni mo gún wọn kúnná bí ekuru níwájú afẹ́fẹ́, mo kó wọn jáde bí ohun ẹ̀gbin ní ìta. Ìwọ ti yọ mí kúrò nínú ìjà àwọn ènìyàn, ìwọ fi mí jẹ olórí àwọn orílẹ̀-èdè. Ènìyàn tí èmi kò tí ì mọ̀ yóò sì máa sìn mí. Bí wọ́n ti gbúròó mi, wọn ó gbà mí gbọ́. Àwọn ọmọ àjèjì yóò fi ẹ̀tàn tẹ orí wọn ba fún mi. Àyà yóò pa àwọn àlejò, wọn ó sì fi ìbẹ̀rù jáde ní ibi kọ́lọ́fín wọn. Olúwa ń bẹ, olùbùkún sì li àpáta mi, kí a sì gbé Ọlọ́run ìgbàlà mi lékè. Ọlọ́run li ó gbẹ̀san mi, tí ó sì ń ṣẹ́ àwọn ènìyàn fún mi. Ó gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi pẹ̀lúpẹ̀lú. Ìwọ gbé mi lékè ju àwọn tí ó dìde sí mi lọ. Ìwọ ti gbà mí lọ́wọ́ ọkùnrin alágbára nì. Nítorí náà li èmi ṣe fi ìyìn fún ọ, Olúwa, lí àwùjọ àwọn orílẹ̀-èdè, èmi ó sì máa kọrin ìyìn sí orúkọ rẹ. Ẹni tí ó fi ìgbàlà ńlá fún ọba rẹ̀, ó sì fi àánú hàn fún ẹni òróró rẹ̀, fún Dáfídì àti fún irú ọmọ rẹ̀ láéláé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.